2 o'clock this morning, I received a call that shattered my life. But life must go on. And here we are today. If this time yesterday, anybody would have told me that today will be the way it is, I'll say it's not possible. How can it be possible? This is how life is. Life is nothing.
Ó ṣe ọ̀pọ̀ mo rògùn rèé fọṣọ mo délé mi ò rí bí dùn ní. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river or sob softly within me, oh, I don't know what to do. Èmi ò mọ ohun bá ṣe o. If I should smile through the tears, weep in solitude, oh, I don't know what to do. Èmi ò mọ̀ o. Though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, we are pained. Ẹ̀yin ká ilé rí wò. Kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ. Ṣùgbọ́n ìwọ jù gbà ẹ̀kẹ́ lọ o, kò dá nìkan fọwọ́ gbélé ro. Ojú igba ẹ̀kẹ́ lọ, ẹran ìfẹ́ tí bẹ lọ́kàn àyà rẹ̀, àfi bí wúrà. Lọ́kàn àfi bí egbin. Though I know it's better on the other side, I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Ó dùn ní ó wọ̀ nílé egun. Though I know it's better on the other side, I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Bí ó tilẹ̀ jẹ́ ènìyàn, ilé làbọ̀ sí mi ọkọ. Ènìyàn èrò sọ́run ní gbogbo wa jẹ́. Bẹ́ẹ̀ni, àtìpó ẹ má gbàgbé báyé ṣe ń lọ lènìyàn ń kúrò. Báyé ṣe ń lọ lènìyàn ń kúrò lẹ́yọ̀kọ̀. A ó pàdé. Ibi dùn ní ó di gbére. A ó pàdé. Ó dojú àlá ó darin náà kó. Yóò ṣe nígbà tá ó fojú kojú. A ó pàdé. A ó pàdé. A ó pàdé. Ọjọ́ jìnnà síra wọn. Ọdún dẹ̀ jìnnà síra wọn. Gbogbo ẹbí tí kò sẹ́kún mọ́ o. A ó pàdé. A ó pàdé o. A ó pàdé. Pásítọ̀ Ìtúà òkú ìmọ̀ kan dání. Ìbídùn ní Àjàyí aya Ìgódàlù. A ó pàdé. Gbogbo ẹbí, gbogbo ìjọ Ọlọ́run, ẹ̀yin ọ̀rẹ́ àtojúlùmọ̀, a kú àtẹ̀mọ́ra o.